أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله حمدا كثيرا طيبا مباركا فيه كما يحب ربنا ويرضاه. صلوات الله وسلامه على المبعوث رحمة للعالمين نبينا محمد وعلى آله وأصحابه الكرام البررة الطيبين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Lẹ́yìn tí a dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala lórí àwọn orí ọlọ́kùnjọ̀kan èyí tó fi wá èmi àti ẹ̀yin olùgbọ́ mi tó fi wá wa rí, èyí tó fi ṣàánú wa, èyí tí ó fi ṣe kòǹgẹ́ wa. A rí pé tó ga jù náà àwọn rè ta gbọ́dọ̀ dúpẹ́ lórí ẹ̀, òun náà ni orí Islam, orí sàlàfíà. Àwa ń bẹ Allah subhanahu wa ta'ala kó gba ọpẹ́ wa o, abẹ́ kó túbọ̀ jẹ́ adẹ́kùn sàbáàtì fún wa lórí ojú ọ̀nà sàlàfíà, kí wọ́n ayọ̀ ẹsẹ̀ wa kúrò níbẹ̀ nígbà kan hatta al-mamat. Lẹ́yìn náà tó wá ń tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa, ọ̀gá wa, Ànábì wa Muhammad sallallahu alayhi wa alihi wa sallama, kíkẹ́ náà kí ó máa bá àwọn ará rẹ̀, kí ó máa bá àwọn sọ̀hábà alápọ̀nlé ní tọ́jọ́ lùgbà nígbà tí nǹkan le àtìgbà tí nǹkan dẹ̀. Bákan náà, ìkẹ́ Ọlọ́run bá àlekẹ́ ọlá kí ó máa bá gbogbo olùtẹ̀lé ìlànà Nabi sallam títí di ọjọ́ gbìdàdì kìyàmà. Àwa ń kíra wa gbogbo ẹ̀yin olùgbọ́ wa lọ́kùnrin lóbìnrin pẹ̀lú kíkí èyí tó fi ń dà jùlọ, tó fi ń rẹwà jùlọ, ní pé ìkẹ́ Ọlọ́run bá àlekẹ́ ọlá àti ọlá rẹ̀ àti orí àjẹjẹ tán Allah subhanahu wa ta'ala kó máa bá gbogbo wa gbé. Eléyìí tí a máa gbìyànjú láti ṣe ní àkókò yìí, òun náà ni ìfọ́ èsì lórí ọ́díò kan tí mo rí. Ọ́díò yìí wá ní ó ti pẹ́ díẹ̀, ó ti tó bí oṣù bí 2 tí àbí jù bẹ́ẹ̀ lọ tí màá ṣe àṣìṣe. Ọ́díò yìí wọ́n pe àkọlé rẹ̀ ní Questions and Answers regarding Manhaj and Akida. Questions and Answers regarding Manhaj and Akida issues. So ẹni tó ṣe tó sọ̀rọ̀ ní ọjọ́ yìí, òun náà ni Abul Barakat láti Imamu Maitu àbí láti Markazu Ahli Sunnah wa Jama'a Amkoko. So ní ẹni tó sọ̀rọ̀ ní ọjọ́ yìí. Ṣùgbọ́n tí mo gbọ́ ọjọ́ yìí, mo rí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan pọ̀ ń bẹ gan-an tí wọ́n ní láti ṣe àlàyé lórí ẹ̀, èyí tó jẹ́ bí ìdọ̀rọ̀ rú wà ń bẹ, èyí tó jẹ́ bí ìparọ́ mọ́ àfà wà ń bẹ, àìmọ̀kan wà ń bẹ, àti nǹkan tó pọ̀ òun ni mo rí nínú ọ́díò yìí tí mo tó wá wò pé insha Allah bi qudratillah pé màá fọ èsì lórí ẹ̀ láti ìgbà tí mo ti rí ọ́díò yẹn bí oṣù bíi mélòó sẹ́yìn. Ṣùgbọ́n ìdí kan sí kejì ó fà á tí ẹ pé mi ò lè fèsì lórí ẹ̀ láti ìgbà yẹn. So tí mo ti prepare rẹ̀ kalẹ̀ gan pé màá sọ̀rọ̀ lórí àwọn mulahazot èyí tí mo rí nínú ọ́díò Abul Barakat yìí. So ṣùgbọ́n qadara Allahu wa ma sha'a fa'ala, ṣùgbọ́n náà ṣe fẹ́, so òun ni ọ̀rọ̀ fi rí ló fi lọ bó ṣe lọ tó fi di àkókò yìí. So mo wá dúpẹ́ fún Allah subhanahu wa ta'ala alladhi bi ni'mati tatimmu salihat. Ọlọ́ba àlekẹ́ tó ṣe àlàyé yìí ìbẹ̀rẹ̀ rẹ̀ tí ó ṣe ní ọ̀rùn fún wa. Mò ń bẹ Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí n ó fún mi nígbà láyè, okun àtagbára àti ìmọ̀ àti òye èyí tí máa fi sọ̀rọ̀ lórí àwọn àlámọ̀rí yìí. Nítorí pé kí ló fà á? Torí pé a rí pé tábà ní ká fi ọ̀rọ̀ yìí lẹ̀ bẹ́ẹ̀, ọ̀rọ̀ yìí lọ bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wà tẹ́ pé wọ́n á gbé ọ̀rọ̀ yìí lọ táwọn sì rò pé òdodo ni, tẹ́ pé látara ẹ̀ wọ́n á rò pé àwọn ṣe sàlàfíà bó ti tọ́ àti bó ṣe yẹ, tó sì jẹ́ pé sàlàfíà tó ní k-leg òun ni wọ́n ṣe kíni, òun ni wọ́n ṣe. Wọ́n á rò pé ó ṣe pàtàkì fún mi kí n sọ̀rọ̀ lórí ẹ̀, máa pé kí n sọ̀rọ̀ lórí ẹ̀. Sọ Ọlọ́run wá ṣe é, Ọlọ́run ò gbẹ̀mí mi láti gbà yẹn tó fi dàsìkò yìí. Sọ wá pé ọpẹ́ lélẹ̀. Sọ wọ́n bẹ Ọlọ́run bá lékè ọlá kí ó ṣe àlàyé yìí Kó ṣe ní rọrùn fún èmi tí mo fẹ́ sọ, kó ṣe ní rọrùn fáwọn àtàfẹ́ gbọ́, kó wá ṣe lókùnfà dáadáa fún gbogbo wa láyé àti ní àlùkìyàmà àti àwọn tàfẹ́ ti torí ẹ̀ ṣe náà. Innahu wali zalika wal qadir alayhi. So inshallah, láì nígbà àkókò, so a gbìyànjú láti máa play ọ̀rọ̀ Abul Barakat. So a fẹ́ kí a gbọ́ ọ̀rọ̀ Abul Barakat. Tàbá tí wàá gbọ́ tán, so a wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Abul Barakat. Eléyìí ní uslubu tí a máa lò fún àwọn òdòdó yìí. So a play ọ̀rọ̀ Abul Barakat, tàbá ti gbọ́ tán, àwa ti kíni, àwa fèsì lórí àìṣedéédé tó wà ń bí ọ̀rọ̀ Abul Barakat. So eléyìí nǹkan tí a ṣe bi'idhnillahi ta'ala. So inshallah, a fẹ́ kí a tẹ́tí kí a gbọ́ nọ́kítọ̀ alákọ̀ọ́kọ́ tí Abul Barakat tààrí bí ọ̀rọ̀ Abul Barakat. So kí a tó sọ̀rọ̀ lórí ẹ̀, bismillah.
Tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àkídà náà, àwọn issues wọ̀nyí wọ́n pàtàkì, ṣùgbọ́n má ṣe pàtàkì náà, àwọn àṣejù kan bẹ tí àwọn èèyàn ń ṣe nípa àwọn issues yìí tí ó dẹ̀ pàtàkì bákan náà ká pe àkíyèsí wa sí, torí kí atẹ́gùn kó má gbé wa lọ.
Naam, alhamdulillah. Ṣùgbọ́n láti gbọ́ àlàyé tí Abubakar ti ṣe nínú ọdíò tí àpilẹ̀tàn yìí. Sọ pé àfáà ṣàlàyé fún wa ń bẹ̀ pé àwọn issues táwọn fẹ́ discuss, àwọn issues tí wọ́n ní bá ṣe pọ̀ pẹ̀lú àkídà ni àbí manhaj, wípé àwọn sọ pé àwọn àṣejù kan wà tí àwọn èèyàn kan ń ṣe nínú àwọn manhaj, àwọn issues yìí tó ṣe pàtàkì kí àwọn ṣàlàyé, torí pé kí atẹ́gùn má bàa lè gbé àwọn èèyàn lọ. Àìsí lórí ọ̀rọ̀ Abul Barakat náà ni pé àkọ́kọ́ ọ̀rọ̀ tí àfáà sọ yìí nípa pé àwọn èèyàn kan ń ṣe àṣejù níbi ọ̀rọ̀ manhaj àbọ̀rọ̀ àkídà tó ṣe pàtàkì káwọn ṣàlàyé lórí ẹ̀, ọ̀rọ̀ tó dáa ni, ọ̀rọ̀ tí ó dáa ni, torí pé a lè máa wòran táwọn èèyàn máa ṣe àṣejù níbi ọ̀rọ̀ àlámọ̀rí ọ̀rọ̀ yìí, àkídà ni àbí manhaj ni, káwọn èèyàn gbẹ́sẹ̀ sí ibi tí àwọn tó ń ṣáájú wa nínú ẹ̀sìn, àwọn sálàfù umma, ibi tí wọ́n gbẹ́sẹ̀ sí, a lè máa wo. Sọ̀tà bá ti rí irú àwọn èèyàn báyìí tí wọ́n ń ṣàṣejù lórí irú àwọn àlámọ̀rí báyìí, a gbọ́dọ̀ ṣàlàyé lórí ẹ̀ fáwọn àlùmọ́ nẹ́bì kí atẹ́gùn kó má bàa lè gbé wọn lọ, gẹ́gẹ́ bí Abubakar ti sọ. Ṣùgbọ́n ó ní àlàyé tí mo fẹ́ ṣe láti correct ibi tí àṣìṣe tí Abubakar ti ṣe ní ọ́díò wọn yìí, níbi ọ̀rọ̀ wọn yìí. So àṣìṣe tí Abubakar ti ṣe ni pé jáníbù èyí tó jẹ́ ti gùlù, òun nìkan ni wọ́n ṣe kí ni òun náà wò. So wọn wo jáníbù èyí tó jẹ́ ti àṣejù àṣeètò, wọn wo jáníbù yẹn, wọn wo páàtì títì yẹn. So á sì pé léyìí àṣìṣe lélẹ́yìí. So bàbá ṣe ń wo abala èyí tó jẹ́ ti àṣejù táwọn èèyàn ń ṣe níbi àwọn àlámọ̀rí yìí, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ wo abala èyí tó jẹ́ ti àṣètò náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe mọ̀ náà ni pé ahlu sunnah wal jama'a wasat bayna al-khawarij wa bayna al-murji'a. Àwọn ahlu sunnah wal jama'a a wà ní wasat ni láàrin àwọn al-khawarij, àwọn tí ẹ pé aláṣejù ni wọ́n níbi takfir. Bẹ́ẹ̀ náà ni ahlu sunnah wal jama'a a wà láàrin gbùngbùn sí àwọn khawarij àti àwọn murji'a, àwọn aláṣẹ ètò ẹgbẹ́ tí ń sìn. Bẹ́ẹ̀ náà ni àwọn tó jẹ́ àwọn àfọ́rọ́kù àwọn ẹgbẹ́ méjì sàdákọ̀ yìí lásìkò títí wáyé, àwọn náà ni àwọn wo àwọn ahlu sunnah wal jama'a àwọn wasat bayna al-haddadiyya wa bayna madha wa bayna al-mumayyi'a wa bayna al-mumayyi'a. Ahlu sunnah wal jama'a bákan náà níbi ọ̀rọ̀ manhaj ahlu sunnah wal jama'a lásìkò tá a wáyé, àwọn ahlu sunnah wal jama'a wọ́n wà láàrin gbùngbùn sí àwọn wo, sí àwọn al-haddadiyya, àwọn aláṣejù níbi àwọn abala àkídà àti manhaj, sí àwọn tó jẹ́ pé mumayyi'a, àwọn aláṣẹ ètò. So àárín gbùngbùn ahlu sunnah wà. So à ní ṣàṣejù, à sì ní ṣe àṣe ètò. Gẹ́gẹ́ bá ṣe ní ṣàṣejù níbi abala àwọn khawarij àtàwọn murji'a, à ní ṣàṣejù Àwọn Khawarij, àti ní ṣàṣe ètò pẹ̀lú àwọn Murji'a. Àwà láàrin àwọn méjì. Bẹ́ẹ̀ ni la gbọ́dọ̀ wà ní wasat bayna al-Haddadiyya wa bayna al-Mumayyi'a. Ẹgbẹ́ tẹ̀ sìn, bẹ́ẹ̀ la gbọ́dọ̀ ṣe kí ni a gbọ́dọ̀ wà ní wasat náà láàrin àwọn Haddadiyya, àwọn aláṣejù ibi ọ̀rọ̀ manhaji, àtàwọn aláṣetò gẹ́gẹ́ bí àwọn Mumayyi'a. Ẹgbẹ́ tẹ̀ sìn, sọ eléyìí ni èmi pé Abul Barakat wọn ṣe kí ni, àwọn tó ń ṣàṣejù nìkan náà ṣe kí ni náà wò. So wọ́n gbọ́dọ̀ wo àwọn ibi tí àwọn tó ń ṣe àṣetò náà. Ẹgẹ́ jẹ́ ń sìn. So èyí tí ó tó ti kẹ́ sára ni pé àwa rí pé àgẹ́ báwọn ṣe wọ́n àwọn kan pé àwọn èèyàn wọ́n ṣàṣejù. Aha, so bẹ́ẹ̀ làwa ṣe ń rí àwọn náà bákan náà pé àwọn ṣe kí ni, wọ́n ń ṣe àṣetò. Nǹkan tó wá kú náà ni pé àwa wo ẹ̀rí, tani tó ń ṣàṣejù, tani tó ń ṣe àṣetò. Ṣé nǹkan tá à ń ṣe yìí, ṣé à ń dààmú látọwọ́ ara wa ni, àbí a fi ń ṣe ìtẹ̀lé àwọn tó ń jẹ́ sálàfù umma? Ṣé nǹkan tá à ń ṣe ṣe abalọ́wọ́ àwọn tó ṣáájú wa, àbá àbálọ́wọ́ wọn? Tábà ti bá lọ́wọ́ wọn, ìyẹn a lè pẹ́ láṣejù. Ṣùgbọ́n tá a bá ti bá lọ́wọ́ wọn, àṣejù la máa jẹ́. Ẹ̀yin náà, a gbọ́dọ̀ wo tọ̀dọ̀ yín náà, èyí tẹ̀yin náà ń ṣe náà, ṣé nǹkan tẹ̀yin náà ń ṣe bá lọ́wọ́ àwọn tó ṣáájú yín nínú ẹ̀sìn, àbẹ́ ẹ̀ bá lọ́wọ́ àwọn tó ṣáájú yín nínú ẹ̀sìn? Tó wàá fi wò pé tani tó ń ṣàṣejù, tani tó ń ṣe àṣetò. So eléyìí ni èsì ní ṣókí tí mo pé ìfọ̀ lórí ọ̀rọ̀ Abul Barakat yẹn. So inshallah, àá tẹ̀síwájú níbi nùkútà ẹlẹ́kejì. Naam, alhamdulillah. So nínú àwọn mulahadot èyí tí a tó rí láti ọ̀dọ̀ Abul Barakat, so náà ni a tún fẹ́ jẹ́ kí a gbọ́ báyìí. So lẹ́yìn tá a bá gbọ́ tán, so a wà fọ èsì lórí ẹ̀, inshallah bi qudratillah. So bismillah.
Play ohun Sheikh Uthaymeen nígbà tán náà bá dá Adnan Ar'ur, wọn láwọn ò bá dá rẹ̀. Wọ́n lẹ ní káwọn máa lọ lecture, làwọn òṣòbù kan máa lọ lecture rẹ̀. Ó ní nǹkan kan tó ṣe pé wọ́n àwọn kankan tó ṣe pé àwọn èèyàn kójọ tó fi bèèrè lọ Sheikh Uthaymeen. Ó ti ẹni sìn tí Sheikh Uthaymeen fọ́ ti gbogbo kìíní yẹn, báwọn ṣe prefer ipe kan máa béèrè láì ṣe bí apé kìíní personality yẹn náà máa wà involve. Nígbà tá a lè gbọ́ nǹkan yẹn ni ó pe Sheikh Uthaymeen fún rẹ̀. Eléyìí tán ni mo sọ ní tí mo gbà lérò pẹ̀lú ẹni, eléyìí tán ni mo sọ ní tí mo gbà lérò pẹ̀lú ẹni. Sheikh mi pàtó ẹ pé báyẹn ni, no problem. Ṣùgbọ́n àwọn tó fẹ́ lò ó, wọ́n ti lò tàkọ́kọ́ yẹn pé Sheikh Uthaymeen bá dá rẹ̀. Àwọn brothers kan láti bí Holland or France ni àwọn ń pe Sheikh Uthaymeen pé kìíní dá wa láyé láàrin láwùjọ tiwa o. Adnan Ar'ur wa ṣe lecture lọ́dọ̀ wa. Àwọn kan sọ pé àgbọ̀rọ̀ lọ, pé tá a bá lọ níbi díà ni wá nǹkan kan mọ́ra, àgbọ̀rọ̀ ó ṣe àgbọ̀rọ̀. Wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin gan ẹ̀ bá dá rẹ̀ ni, ẹ̀yin gan ní káwọn yẹn mọ́ lọ. Wọ́n ní tàlẹ́ sọ fún mi bẹ́ẹ̀ ipe mi ní ká mọ́ lọ lecture rẹ̀ ni. Gbọ́ mi dáadáa, ẹ lọ lecture rẹ̀, kò sí nǹkan tó burú mbẹ́. Mo play audio yẹn, ṣùgbọ́n n tí ò ní jẹ́ káwọn míì ṣe sìfádà ń bẹ̀ ni pé ṣùgbọ́n àti ni ẹ mọ́ gbọ́, ẹ mọ́ gbọ́. Ẹni tó ń pariwo ṣùgbọ́n àti ni the same.
Naam, òun náà ni a ti gbọ́ yẹn látọ̀dọ̀ Abul Barakat, ibi tí Abul Barakat fi ń jẹ tí wọ́n ti ń fi rìnlẹ̀ fún wa pé Sheikh Muhammad bin Salih Al-Uthaymin alayhi rahmatullah, wípé wọn ò bá dá Adnan Ar'ur, wọn sì ní káwọn yẹn máa lọ lẹ́kṣọ̀ rẹ̀, káwọn yẹn máa ṣàǹfààní pẹ̀lú àwọn lẹ́kṣọ̀ rẹ̀, káwọn yẹn máa ṣe istifada pẹ̀lú rẹ̀, wípé kódà gbogbo àwọn nǹkan táwọn èèyàn kó wá nípa Adnan Ar'ur yẹn, wípé Sheikh na Muhammad bin Salih Al-Uthaymin pé wọ́n dé wọ́n ti gbogbo ẹ̀, wọ́n sì fi hàn rìnlẹ̀ pé àwọn oní káwọn yẹn máa lọ lẹ́kṣọ̀ rẹ̀ o, káwọn yẹn gbọ́ lẹ́kṣọ̀ rẹ̀ o. So gbogbo àwọn láti gbọ́ àlàyé yìí. So èsì lórí ọ̀rọ̀ Abul Barakat yìí náà ni pé, àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tí Abul Barakat sọ nù ọdún yìí, màá ní pé irọ́ ni, màá sọ pé kò tún ṣe irọ́. Àkọ́kọ́ ni pé Abul Barakat, àwọn kan pọ̀ tó pamọ́ fún Abul Barakat, Abul Barakat tó pé àwọn nǹkan yẹn òun làwọn mọ̀. Nǹkan pọ̀ tẹ́ kò yí Abul Barakat níbi ọ̀rọ̀ manhaj àti níbi ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ tí Abul Barakat yẹn rìn fáàsì, ìyẹn nígbà àkọ́kọ́, ìyẹn nígbà kíni, ìyẹn nígbà àkọ́kọ́. Bẹ́ẹ̀ ni téèpù yẹn wà lóòótọ́. Ìyẹn nígbà tí Sheikh Salih Uthaymeen wọn ò mọ̀ ń pa Adnan Ar'ur, wọn kàn máa ń gbọ́n pa ẹni. Ha, so ìyẹn nígbà àkọ́kọ́ nìyẹn. Ṣùgbọ́n létà lẹ́yìn lẹ́yìn, Sheikh Salih Uthaymeen padà sọ̀rọ̀ lórí Adnan Ar'ur yìí nígbà tí ìkànnì àwọn èèyàn tí wọ́n pe Sheikh yìí, tí wọ́n ṣe kíni, tí wọ́n sì bẹ̀rẹ̀ nípa Adnan Ar'ur lọ́wọ́ wọn. Ẹgbẹ́ tẹ̀ ń sìn. So àfẹ́ ká gbọ́ téèpì yẹn látọ̀dọ̀ Sheikhuna Ibn Uthaymeen alayhi rahmatullah, ká lè bá mọ̀ pé Ọ̀rọ̀ tí Abul Barakat ti ń sọ láì ọ̀rọ̀ ọ̀rọ̀ ni nípa pé Sheikh Salih Uthaymin tán fi kú, wọn sọ̀rọ̀ lórí Adnan Ar'ur, wípé wọn sọ̀rọ̀ lórí ẹ̀, wallahi ọ̀rọ̀ yẹn rọ̀ ni. So a jẹ́ kí a gbọ́ àlàyé yẹn látọ̀dọ̀ Sheikh Muhammad Salih Al-Uthaymin. Sábà gbọ́ tán, àwa ṣe kí ni, àwa kà á fún wa torí àwọn tí wọ́n lè ṣe kí ni, tí wọ́n lè gbọ́ àrọ̀bíà dáadáa. So bismillah.
يا شيخ، ما قولك في الشيخ عدنان عرعور؟
تكلم فيه الناس ولا يعني ما أعلم، لكن تكلم فيه بعض الناس.
نعم، تكلم فيه الشيخ الفوزان والشيخ الغديان ومحسن العباد وغيرهم، فهل يا شيخ تنصح به أم لا؟
هؤلاء العلماء الثلاثة عندنا ثقات.
لا الشيخ، حتى الشيخ ربيع وتكلم فيه.
أقول هؤلاء الثلاثة عندنا ثقات.
هل لا نسمع له يا شيخ؟
نعم.
هل لا نسمع له؟ نصحوه هم يا شيخ بعدم سماع أشرطته وتركه.
لو نصح لهؤلاء لأخذت بنصيحتهم.
جزاك الله خير يا شيخ.
لأنهم علماء ثقات.
بارك الله فيك يا شيخ.
وفيكم.
السلام عليكم.
Now, níbi ọdún tí a gbọ́ tán láti ohun bàbá wa Sheikh Al-Allama Muhammad bin Salih Al-Uthaymin, èyí tí oníbèrè ń béèrè lọ́wọ́ wọn nípa Adnan Ar'ur. So eléyìí tí a kò fẹ́ jẹ́ ká kàṣàrà létí nípa ìbéèrè tẹ́ni yẹn ń béèrè. So oníbèrè yẹn ń béèrè báyìí pé, ya Sheikh, ma qawluka fi Sheikh Adnan Ar'ur? Kí ni kàtẹ́fẹ́ sọ nípa Adnan Ar'ur yìí? Sheikh Salih Uthaymin wá dáhùn báyìí pé takallama fihi an-nas wa ana yani la a'lam anhu. Sheikh Salih Uthaymin wọ́n sọ báyìí pé àwọn èèyàn sọ̀rọ̀, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ nípa ẹ̀, ṣùgbọ́n àwọn ò mọ̀ nǹkan nípa ẹ̀. Lakin takallama fihi ba'du an-nas, ṣùgbọ́n àwọn apá kan nínú àwọn èèyàn máa ń sọ̀rọ̀ nípa ọkùnrin Adnan yìí tẹ́ ń da tó sọ yìí. Oníbèrè wa sọ báyìí pé na'am, takallama fihi Sheikh Al-Fawzan wa Sheikh Al-Gudayan wa Abdul Muhsin Al-Abbad wa ghayruhum, pé àwọn mẹ́ta táwọn tàdá ọkọ̀ yìí, Sheikh Salih Fawzan ni, Al-Gudayan ni, Abdul Muhsin Al-Abbad ni, àwọn mẹ́ta yìí sọ̀rọ̀ lórí Adnan Ar'ur yìí. Hal ya Sheikh tansahu bihi am la? Ǹjẹ́ Sheikh wa, ṣé ẹ fún wa nímọ̀ràn ká máa ṣe kí ni, ká máa gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀ ni àbí ká máa gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀? Al-Allama Ibn Uthaymeen wa sọ báyìí pé haula'i ulama asalasa indana siqat, àwọn àfámẹ́ta tó dáwọ́kọ̀ yìí, Sheikh Fawzan ni, Sheikh Gudayani, Abdul Muhsin Abbad, àwọn àfámẹ́ta tó dáwọ́kọ̀ yìí, hum siqat indana, olódodo ni wọn lọ́dọ̀ wa o. Ẹni tó ń bèrè bèrè wá sọ báyìí pé wa hatta Sheikh Rabi takallama fi, kódà Sheikh Rabi gan sọ̀rọ̀ lórí ẹ̀. Al-Allama Ibn Uthaymeen sọ báyìí pé aqulu haula'i salasa indana siqat, aláwọn tí mo sọ fún yìí, àwọn mẹ́ta tí mo sọ yìí, àwọn mẹ́ta tó dárúkọ yìí, siqat indana, olódodo ní gbogbo wọn lọ́dọ̀ wa fẹ́. Ẹni tó ń bèrè bèrè wá sọ báyìí pé hal la nasma'u lahu ya Sheikh, ẹ̀rẹ́ afáwa Sheikh wa, ṣé ká má gbọ́ ọ̀rọ̀ Adnan Ar'ur ni? Ṣé ká má gbọ́ ni? Ká má gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀ ni? Sheikh Uthaymeen sọ pé na'am. Kí ni sọ? Wọ́n ní na'am. Oníbèrè wa dáhùn báyìí pé hal la nasma'u lahu, ó tún bèrè lẹ́ẹ̀kan sí, ṣé ká má gbọ́ ni, ká má gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀ ni? Nasahuna bi adami samai li ashiqatihi. Oníbèrè wa sọ fún Sheikh Salih Uthaymin pé àwọn afámẹ́ta yìí, wọ́n sọ pé ká má ṣe kí ni, ká má gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀. Al-Allama Uthaymin wọ́n sọ báyìí pé law nasahani haula, táwọn mẹ́ta tó dákọ̀ yìí tí wọ́n bá ṣe nàṣíhà fún mi, la akhadtu bi nasihatihim, ọ̀ràn yẹn ní kí n mú nàṣíhà wọn, ọ̀ràn yẹn ní kí n ṣe kí ni, ọ̀ràn yẹn ní kí n mú nàṣíhà wọn. Oníbèrè yẹn wá dáhùn, oníbèrè wá sọ báyìí pé jazakallahu ya Sheikh. Sheikh Salih Uthaymin sọ báyìí pé li'anna ulama'u thiqat, nípa àwọn mẹ́ta tó dákọ̀ yìí, thiqat ni wọ́n sọ́dọ̀ wa. Sáìd wa ní barakallahu fika ya Sheikh. Sheikh Salih Uthaymin sọ báyìí pé wa fikum. Asáìd wa ní Assalamu alaikum. Sọ wáyé pé pẹ̀lú nǹkan tá a gbọ́ látọ̀dọ̀ Sheikh Salih Uthaymin tí mo kàyáde fún wa yìí, òun náà ló wà ní ọdún tí a gbọ́ tán yẹn. Sọ wáyé pé Sheikh Salih Uthaymin ṣe kí ni, wọ́n ṣe tààzírù ọkùnrin yìí pẹ̀lú pé kí ni, pẹ̀lú pé wọ́n gba khabaru sí kọ́, khabaru sí kọ́ wọ́n gbà, èyí tí Abul Baraka ti ń takò, khabaru sí kọ́ Tí Abul Barakat máa ń lọ ọ̀rọ̀ Sheikh Salihu Uthaymin fún pé Sheikh Salihu Uthaymin gan wọn ní ká má gba sọ́kọ́ sí kọ́ tó máa lọ máa máwọn ṣùgbọ́n àti kan wá. Àti pé pẹ̀lú nǹkan tá a gbọ́ nu ọ́díò yìí báyìí sí tí mo kàyáde náà fún wa yìí, àti pé khabaru sí kọ́ ní sanigba àní Sheikh wa Ibn Uthaymin alayhi rahmatullah, pẹ̀lú kan fi rìnlẹ̀ fún wa pé àwùláyé ulama, àwọn ulama tó dá ọkọ̀ yìí, wọ́n fi kọ́ sí dáná, olódodo ni wọ́n. Láwọn nasahani àwùlá táwọn ẹni tó dá ọkọ̀ yìí tó máa ń nà sí àfún mi, la akhastu bi nasihatihim. Ẹ̀wọ̀n kan so a pé pẹ̀lú nǹkan tá a gbọ́ láti inú fatwa Sheikh Salihu Uthaymin, nǹkan ó tako, ó ṣe ìfọ́lẹ́nu fún ọ̀rọ̀ Abul Barakat nípa pé Sheikh Salihu Uthaymin nǹkan o, wọ́n ṣe tàzírù Adnan Ar'ur pẹ̀lú pé wọ́n ní káwọn èèyàn máa lọ gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀. A pé nígbà yẹn sìn oníbẹ̀rẹ̀ bẹ́ẹ̀ pé iṣẹ́ ká gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀, wọ́n ní àwọn iṣẹ́ ká má gbọ́ lẹ́ṣọ̀ rẹ̀, wọ́n ní ká má gbọ́, nítorí pé àwọn àfáà yẹn, ìgbà táwọn àfáà yẹn sọ pé ká má gbọ́, àwọn náà ṣe kéde, àwọn náà ti gbà bẹ́ẹ̀. Àti pé Sheikh Salihu Uthaymin wọ́n gba kọ́bárù àwọn fi court ẹ̀rẹ́dẹ̀nsìn, so tí wọ́n sì ṣe, wọ́n sì fi ṣiṣẹ́ ṣe ní orí Adnan Ar'ur. So tẹ́lẹ̀ jẹ́ kí ó ń dẹ́sẹ̀ padà fún irọ́ tí Abul Barakat ti pa mọ́ àfáà àgbà Sheikhuna Ibn Uthaymin alayhi rahmatullah. So eléyìí tún jẹ́ nǹkan tí a fẹ́ ṣe lálàyé. So inshallah, eléyìí á jẹ́ alákọ̀ọ́kọ́ àlàyé. So inshallah, lẹ́yìn ilé àtúnṣe ọdún mi láti mú àwọn àmùnàhazọ́t láti rí bí mélòó mélòó kan, so àtúnṣe àlàyé inshallah bi qudratillah. Wa sallallahu sallam ala nabiyyina Muhammad wa alihi wa ashabihi ajma'in. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.